Bí mo ṣe ń sọ lọ, tẹ́ ẹ bá ń lọ ń ṣèwádìí nípa tá Nábì wa Muhammad sallam wí nípa gbígba ilẹ̀, ẹ máa rí mọ̀ pé ànábì ò faramọ́ ká kílèmù ilẹ̀ tí ì bá ṣe tẹ́ni. Bí bá ti ń sọ̀rọ̀ yìí, àti rí ẹnì kankan tó mú ẹ̀rí àrídájú wá pé ilẹ̀ yẹn, bí survey plan ṣe ń ṣó wa o, inú ilẹ̀ mọ́ṣáláṣí ló wà. Ó súnmọ́ mọ́ṣáláṣí o, bílẹ̀ tí máa súnmọ́lẹ̀, àmọ́ kì í ṣe inú ilẹ̀ mọ́ṣáláṣí. Gbogbo àwa tá a bá sì jọ ọmọ Ògbómọ̀ṣọ́, àfẹni tí ó bá fẹ̀kọ́ tanná lókù ni ó máa sọ pé mọ́ṣáláṣí débẹ̀ yẹn síwájú ọjà. So ilẹ̀ yẹn ilẹ̀ ọjà ni, tàbí ṣùgbọ́n òsín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni tí àwa mùsùlùmí bá ń kírun nínú mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí máa kún débi pé àwọn míì ò tiẹ̀ ní ráàyè tó jẹ́ pé ibi ilẹ̀ yẹn ni wọ́n ti jọ́sìn. Ibi ilẹ̀ tí wọ́n ti wá jọ́sìn yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí tó máa extend sí ohun tí èsàrà lẹ̀ mọ́ṣáláṣí. Nísìnyí tẹ́ ẹ bá ti àwa náà rí ni wọ́n ti ẹni tí ó kan káńtà ti kan káńtà, ẹni tí ó rí kọ̀ńténà mọ́lẹ̀ ti rí kọ̀ńténà mọ́lẹ̀. So ṣé tá a bá change ẹ̀ sí ìgbàlódé bá a ti ń ṣe nígbà tá a gbé kọ̀ǹténà síbẹ̀, ṣáà lè rí ṣe ni? So ó ń túmọ̀ sí pé àwọn kan ti ń kílèmù ẹ̀tọ́ kan lórí ilẹ̀ yẹn tí èṣe ti mọ́ṣáláṣí lórúkọ mọ́ṣáláṣí. Ó ń túmọ̀ sí pé àwọn kan ti ń ló fi di pé ẹ lọ takò wọ́n, torí tó o bá kílèmù kankan mẹ́ tí ó sì ń yàtọ̀ ilẹ̀ yẹn ṣe lẹ mọ́ṣáláṣí. Kí lẹ fẹ́ sọ mùsùlùmí lórúkọ sí? Gbogbo ẹ̀yin àlùfáà wa, ẹ̀yin náà sì ń ṣàbòsí lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà ẹ wò, ẹ gba plan yẹn, ẹ wò, kódà ẹ lọ síbẹ̀ physically, ẹ béèrè lọ́wọ́ àwọn àgbààgbà àgbààgbà pé ṣé ilẹ̀ yìí o, ṣé ilẹ̀ mọ́ṣáláṣí ni àbí wọ́n kàn nítọ̀ ẹ mọ́ ló bẹ́ẹ̀ bá ń lò, àmọ́ ilé ọjà ni. Plan tẹ́ ń rí yẹn, as far back as 1982 òun ni wọ́n ti ṣe plan yẹn. Nígbà tí wọ́n ní 2006, nígbà tí wọ́n lọ bá bàbá Ṣọ̀ún, bàbá Ṣọ̀ún ní ok, nígbà tó ṣe báwọn mùsùlùmí sí ẹ kẹ́ mọ́ lò, ẹ jẹ́ wọn máa fi kírun, ẹ jẹ́ wọn máa fi kírun. Ó yàtọ̀ sí pé a fún yín nílẹ̀ mọ́ṣáláṣí, torí pé tó wá ṣe pé lẹ̀ mọ́ṣáláṣí ni, a ti lé àwọn tí ń tajà mẹ́ kúrò, torí pé mọ́ṣáláṣí èso ọjà. Kódà bí èèyàn bá polówó ọjà nínú mọ́ṣáláṣí, Ànábì wa Muhammad sallam ní ká sọ fún pé ọ̀ ní jèrè, nítorí pé n tí ń ṣe mẹ́ kò jọ ti mọ́ṣáláṣí. Wa anna al-masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Àmọ́ nígbà tó jẹ́ pé fẹ̀kàntẹ́lẹ̀ kìí ṣe lẹ̀ mọ́ṣáláṣí, káyí pé skul ní field nísìn, mọ́ṣáláṣí sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mọ́ṣáláṣí wá kún, àwọn èèyàn extend wọnú field school, sáwàá sọ pé ilẹ̀ mọ́ṣáláṣí náà ló dé school yẹn ni? Facilities ọ̀tọ̀ọ̀tọ̀ ni, premises ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ má sọ àwa mùsùlùmí lórúkọ tí ó wàá dàbí ẹni pé àbáwa mùsùlùmí àbá àmọ́ ń tà ń ṣe ni. Lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin àfa àpapọ̀, ẹ̀yin tẹ́ wà ń ta, emotion àti sentiment yín ti pọ̀ jù. Emotion àti sentiment yín ti pọ̀ jù. Ẹ wá ń jó dàbí ẹni pé àbí Ìsìláàmù ẹ̀sìn tí ò tiẹ̀ létò ni. Kí ló dé? Ẹ fìbẹ̀rù Ọlọ́run sí i. Kó mi ipò tẹ́ wà lónìí, á padà pàdé Ọlọ́run níjọ́ kan. Àmánà sì ní ń bẹ lọ́wọ́ yín pẹ̀lú ń tẹ́ ẹrù pẹ́ mọ̀ yẹn. Àmánà ni. Kárin èèyàn mọ̀ jù yín lọ, tọ́nà ọbọ̀ òsì jẹ́ káwọn èèyàn ó tiẹ̀ mọ̀ pó mọ̀. Kí wọ́n ló dé tẹ̀ ní fìmọ̀ ṣiṣẹ́ nítorí èèyàn, tàbí nítorí bóyá fẹ́ràn ẹnìkan, tàbí nítorí pé bóyá kinní kan? Tọ́wọ́ bá wà láàrin mùsùlùmí àtẹni tí èṣe mùsùlùmí, tí mùsùlùmí bá jẹ̀bi, ẹ sọ fún mùsùlùmí pó jẹ̀bi, sódà yóò hàn sẹ́ni tí èṣe mùsùlùmí ẹ̀ náà pé ah, Ìsìláàmù ẹ̀sìn òdodo ni, ẹ̀sìn ó tọ́ ni. Ní tí Ìsìláàmù kọ́ wa nu. Eléyìí ó fún wa láǹfààní. Ìjọ tí mùsùlùmí náà bá jàre, yóò fún wa láǹfààní láti pé ah, irọ́, ẹ mọ̀ yẹn jẹ sẹ́yìn mọ̀ pé ìjọ tí wọ́n jẹ̀bi, wọ́n dá lẹ́bi o, àmọ́ lónìí tó wá jàre náà, ẹ mọ̀ yẹn jẹ.
Lè nífọ̀kànbalẹ̀, àlè lálàáfíà lópin ìgbà tá a bá ti fìdájọ́ òdodo, tá a bá ti fi ṣiṣẹ́. Èmi Muhammad Jamiu Ọládayọ̀ Ebi Yusuf, àyàfi tá a bá rẹ́ni mú.